Kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ẹgbẹ́ òṣèlú PDP ti jáwé olúborí nínú ètò ìdìbò yanni sí ipò alága tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ 33 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Alága ètò ìdìbò ìpínlẹ̀ náà, Ẹni Isiaka Ọlágúnjú, ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn oníròyìn tí ó wáyé ní ìlú Ìbàdàn lánàá òde òní. Ọ̀gbẹ́ni Ọlágúnjú wí pé àṣeyọrí yìí kò ṣẹ̀yìn gómìnà ìpínlẹ̀ náà, Gómìnà Ṣèyí Mákindé, àti àwọn alákòóso ìpínlẹ̀ ọ̀hún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ṣìkún agbófinró ti tẹ ọmọkùnrin kan tí ó ń ṣe ayédèrú àwọn ọtí líle ní ìpínlẹ̀ Delta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èròjà tí ó ń lò ni wọ́n ti kó, tí ó sì ṣe àlàyé àwọn nǹkan tí ó ń pòpọ̀ láti ṣẹ̀dá àwọn ọtí líle wọ̀nyí. Ó dárúkọ àwọn ilé-iṣẹ́ ọtí tí ó ń ṣe ayédèrú wọn àti bí ó ṣe máa ń ra kòròfo ìgò tí ó ń rọ wọ́n sí tí yóò sì pè fún àwọn oníbàárà rẹ̀ ní ojúlówó ọtí. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìkọminú wọn hàn sí lórí ìtàkùn ayélujára.
Gordons.
Yes.
So this drink now, na you do am yourself?
Yes.
You come buy this empty bottle, pour am inside.
Yes.
Okay. So who dey buy am now go feel say na Gordons dey buy from you.
Yes.
Abi?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn arìnrìn-àjò ti ké gbàjarè fún ìdáàbòbò ẹ̀mí ní agbègbè Mámú ní ẹnu odi ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Ògùn nígbà tí wájú kò ṣeé lọ tí ẹ̀yìn kò sì ṣeé padà sí látàrí ìró ìbọn tí wọ́n ń gbọ́ láti ọwọ́ àwọn ajínigbé. Lẹ́yìn tí ìró ìbọn yìí wálẹ̀ tí wọ́n ní àǹfààní láti kọjá ni wọ́n rí àwọn mọ́tò tí wọ́n ti kó àwọn èrò inú rẹ̀ lọ. Èyí ni wọ́n ti ń rọ àwọn ènìyàn láti máa kíyèsára ní òpópónà ọ̀hún. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ìkọminú wọn hàn sí lórí ìtàkùn ayélujára.
There is kidnappers around Lagos, Oyo State, Oyo State boundary, kidnappers.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn ìjàmbá iná tí ó ṣẹlẹ̀ látàrí ìjàmbá ọkọ̀ tí ó wáyé ní Ẹlẹ́mẹ̀ ìpínlẹ̀ Rivers tí ó dẹ́mìí àwọn bíi mélòó kan légbodò tí àwọn mọ́tò tí ó jóná sì lé ní 120 ní ìlúmọ̀ọ́ká Anita Natasha Akide tí a mọ̀ sí Simply Tacha ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí bí ìjọba ṣe kùnà láti pèsè àwọn nǹkan tí ó ṣe pàtàkì ní ìpínlẹ̀ náà, pàápàá jùlọ àjọ panápaná. Àjọ tí ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ṣe àlàyé lórí ìtàkùn ayélujára wípé ìjàmbá iná náà wáyé látàrí ìwàkuwà ọlọ́kọ̀ tí ó kọlu ọkọ̀ epo lórí òpópónà náà. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
4 hours, no fire service. None, none could come.
How is it in 2024, a rich state like Rivers State, the treasure base of the nation, does not have a functional fire service system?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká Kate Jones tí a mọ̀ sí Katrina ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfiwé ara rẹ̀ pẹ̀lú ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Ebuka, léyìí tí ó fi fọ́nrán fídíò bí olórin ẹ̀mí náà ṣe ń kọrin létí òkun àti fọ́nrán fídíò ti ara rẹ̀ létí odò bákan náà, tí ó sì béèrè wípé kí ni ìyàtọ̀ àwọn méjèèjì. Ó wípé nítòótọ́ ni òun gbàgbọ́ nínú Alpha àti Omega, ṣùgbọ́n èyí kò tako wípé òun jẹ́ onígbàgbọ́ nínú olú omi.
I will pray, I will pray, I will pray, oh, I will.
Oke mmiri na-egbe ogwe, I worship you, I worship you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Angel Okorie ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti bu ẹnu àtẹ́ lu ìlúmọ̀ọ́ká òṣèré Zubby Michael látàrí wípé ó kẹ́dùn ikú ọ̀rẹ́ rẹ̀ Junior Pope lórí ìtàkùn ayélujára. Ó wípé Zubby Michael kò bá Junior Pope yọ̀ lórí ìtàkùn ayélujára nígbà tí ó wà láàyè, yálà láti kí i kú ayẹyẹ ọjọ́ ìbí tàbí kí i kú oríire tí ó bá ṣe àṣeyege kan tàbí òmíràn. Ó tẹ̀síwájú wípé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ ni àti wípé kò sí ète tàbí èrò ibi kan tí ó lè ran òun. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí àlùfáàbìnrin Mọ́rẹ́níkejì Adélékè tí a mọ̀ sí Ẹ̀gbin Ọ̀run ní ìròyìn ikú rẹ̀ ti gba orí ìtàkùn ayélujára, tí àwọn ìlúmọ̀ọ́ká lọ́lọ́kan-ò-jọ̀kan sì ń fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ikú olóògbé náà. Ètò ìsìnkú olóògbé náà wáyé lánàá òde òní, léyìí tí fọ́nrán fídíò ètò ìsìnkú náà sì jẹyọ lórí ìtàkùn ayélujára. Ìròyìn yìí bá ọ̀pọ̀lọpọ̀ lójijì tí wọ́n sì ń fi èròǹgbà wọn hàn lórí bí wọ́n ṣe sin ín ní pápápá.
Bí a bá ń joyin, bí a bá ń jàdó. Bí a bá ń fi tewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.